Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ṣé mọ̀ wípé Lady K sọ wípé òun lá àlá kan nígbà kan tẹ̀mí Àkàndá náà fi against ẹ̀ tí mo fi takò? Ǹjẹ́ rántí nǹkan tó sọ lójú àlá òun? Ń tó sọ ni wípé wọ́n attack ilé olóyè Sunday Igboho. Now òun wá ń sá lọ, tàkúté mú òun lẹ́sẹ̀. Ẹ wò ó dáadáa, tàkúté mú òun lẹ́sẹ̀. Ṣé tàkúté kọ́ ló wá mú lẹ́sẹ̀ yìí? Kí ni ìdí kejì tó fi jẹ́ woman of circumstance? Because nígbà tó láàrin ìgbà tó wà ń lé aláǹfààní láti sọ̀rọ̀ dáadáa nínú ẹ̀ ló ti ní òun ò nílò ju ọ̀sẹ̀ bíi 2, 3 lọ tóun ó fi lọ. Kí wá ló dé? Because majority ń béèrè why tó fi jẹ́ pé ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ló jókòó sí. Meanwhile, ibẹ̀ ló nígbàgbọ́ wípé ó safe fún òun. Why kó tó di pó dé rárá làwọn kan ti ń dúnkokò mọ́ pé àwọn sẹ̀mí ẹ̀ níjàmbá. Gẹ́gẹ́ bí obìnrin, ó ní láti bẹ̀rù. Ìdí nìyí tó fi rí i gẹ́gẹ́ bí ẹni pé tó ń bá wà nílé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, kò sẹ́ni tí yọ láǹfààní àti fọwọ́ kan o. Wọ́n ń dúnkokò mọ́, wọ́n ń lérí ikú sí i. Ìdí nìyẹn tó fi wà ń bẹ̀. Kò ní nǹkan kan tí ń ṣe pàtó dàbí alára ń bẹ̀. Mo láǹfààní àti sọ fún ọ pé látàárọ̀ dálẹ́, Lady K lè má jáde síta sí anybody. Inú yàrá tí wọ́n fún un náà ni yóò wà. Ṣé kìí wá ṣe woman of circumstance? Àkọ́kọ́, ọ̀rọ̀ àlá ẹ̀. Ìkejì, àákò tó yẹ kó kò ní Nàìjíríà tí ó ti pé, ó ti lé. Ṣùgbọ́n òun wo wípé ìjọ́ wo ló ń ti wálé kẹ́yìn, ìjọ́ wo ló ń mọ̀ tóun ó tún padà wálé, kó ń faramọ́lé díẹ̀ sí i ló jẹ́ kí kìnìún yọ̀ bá nílé. Now, ìjọba location 9, ìjọba location 419, wọ́n wá ní wọ́n charge Lady K fún terrorism. Number one, ṣé terrorist ní Lady K? No. Ẹ rí i pé tẹ bá wo dáadáa, máa rí i pé àjọ DSS ọmọ nǹkan tí wọ́n ń ṣe. Ohun tí wọ́n mọ̀ ní wípé dandan ni káwọn ó mú èèyàn kan tàbí méjì dúró, káwọn charge wọn sílé ẹjọ́, because àwọn lọ raid ilé olóyè Sunday Igboho ní July 1st. Àwọn wá kọ̀yàn 12 ń bẹ̀, àwọn ò tètè release wọn. Ẹnu pọ̀, àwọn èèyàn sọ̀rọ̀ àlùfànṣá, àwọn èèyàn fòfin gbé wọn dè. Ilé ẹjọ́ release wọn, ilé ẹjọ́ ní kí wọ́n fi wọ́n lẹ̀, wọ́n kọ̀, wọn ò fi wọ́n lẹ̀. Ẹnu pọ̀ lára wọn. Sáwọn wàá yọ̀ǹda gbogbo méjèèjì lábẹ́ náà ni. Òun ni wọ́n fi kọ́kọ́ release. Ẹ̀rí pé kan tó kún wọn wá sílé ẹjọ́, àwéwéwéwé, àtòtòtòtò, apariwo pariwo pariwo, kí wọ́n tiẹ̀ tó jẹ́ kí wọ́n fojú kí lọ́ọ̀yà fojú kàn wọ́n rárá. Lẹ́yìn ẹ̀ wọ́n release mẹ́jọ, lẹ́yìn ẹ̀ wọ́n plus méjì pẹ̀lú ẹ̀. Àwọn mẹ́rin ni wọ́n fẹ́ dá dúró. Ṣùgbọ́n nítorí wípé agbẹjọ́rò wa Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, ó jẹ́ni tó ní tó jẹ́ ọ̀jọ̀gbọ́n nínú ìmọ̀ òfin, àwọn mẹ́rin tán fẹ́ dá dúró yẹn ló wà lórí ẹ̀mí ẹ̀ láti kọ́kọ́ yọ jáde. Ṣùgbọ́n àjọ DSS wọ́n fi tìpátìkókò mú méjì lẹ́nu wọn, wọ́n release méjì. Àwọn méjì nínú àwọn mẹ́rin tójú wà lára wọn, wọ́n ti bá àwọn mẹ́jọ jáde tẹ́lẹ̀. Àwọn méjì tó jáde sì kejì, àwọn ò sínú àwọn tó ní problem. Ọwọ́ àkú Lady K àti ẹnìkejì èyí Noah Oyètúnjí. Tẹ̀yìn bá charge ro Lady K fún terrorism, ẹ rí i pé orí òǹtọ̀ ń wò pé kó tó sọ jáde. Ó yẹ kẹ́yìn náà mọ̀ pé òǹtọ̀ ń wò ní làákàyè kó tó sọ jáde, because ẹ jẹ́ á béèrè lọ́wọ́ ara wa, ìbọn ni Lady K gbé dání ni? Ìbọn ló lẹ́yìn ni? Àbí bọ́ǹbù ló mú dání tí ń jù? Àbí bo ló ti jáde tó pé ah, ọ̀ya gidigbo gidigbo, ee, ẹja lọ ojú ogun là ń lọ, èrò ọjà paramọ́, ẹja lọ dábírú, ẹja lọ dábẹ́rú? Ọjọ́ wo lọ jáde débẹ̀? So kí wàá ní DSS ń charge ẹ̀ fún terrorism fún? Mr. Noah Wọ́n ní ó kó àwọn nǹkan ìjà olóró sílé. Síbo bolóko sí inú yàrá ẹ̀ ni àbí ní fi ń sùn ẹ̀? Wọ́n ní Lady K ó ń lo Facebook page ẹ̀, Facebook platform ẹ̀ láti pè fún, láti support terrorism. Lọ́nà wo? Lọ́jọ́ wo? Nígbà wo? Láàkó wo? Mẹ́wàá àwọn terrorist gangan, wọ́n ń ṣe fàájì wọn, wọ́n ń bá life wọn lọ, ẹnìkan kò yẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀ wò. Èmi Àkàndá wa lọ sí ìwádìí pé kí ni terrorism, irú ẹ̀ṣẹ̀ wo lèèyàn lè ṣẹ̀ kí wọ́n tó charge èèyàn gẹ́gẹ́ bí, kí wọ́n tó label èèyàn gẹ́gẹ́ bí terrorist? Because àwọn Boko Haram, ISWAP tí wọ́n ń ju bọ́ǹbù, àwọn Fúlàní darandaran tí wọ́n ń pa àwọn èèyàn, tí wọ́n ń rape àwọn èèyàn, tí wọ́n ń kidnap àwọn èèyàn, àjọ àgbáyé ní terrorist ni wọ́n. Federal government Nàìjíríà ni wọn ò kì í ṣe terrorist. Why individual? Wọn ò ní suicide bomber, wọn ò gbébọn kọ́rùn. Kì í ṣe pé Lady K wá kó aṣọ oògùn sọ́rùn o, ló wá bọ́ sọ́jà, ló wá gbébọn kọ́rùn pé ó yá, ẹjá lọ. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Irú èèyàn wo ni wọ́n ń pè ní terrorist? Ńbo lèèyàn ọba dé kó tó gbé act of terrorism wà nínú ìgbésẹ̀ téèyàn gbé? Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin onílàákàyè ẹ̀dá, ẹ jẹ́ á jọ ṣàgbéyẹ̀wò àwọn nǹkan kan. Wọ́n ń tán pè ní terrorism ní allegations pertaining to violent or dangerous activities combined with the intent to intimidate or coerce the public or government. Under federal law, the activity or attempt actions which could fall under terrorism charges includes. Àwọn ẹ̀sùn tí mo fẹ́ kà á lẹ̀ yìí, ó gbọ́dọ̀ ṣẹlẹ̀, ó gbọ́dọ̀ wáyé, èèyàn gbọ́dọ̀ ṣe é kẹ́ ẹ̀ tó sọ wípé ok, terrorist lélẹ́yìn. Now, my dear brothers and sisters, ìwọ tó ọjọ́ ọmọ Yorùbá tó gbọ́ pé wọ́n charge Lady K àti Noah, àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n sùn jẹ́jẹ́ nílé olóyè Sunday Igboho, tí wọ́n wá ń parọ́parọ́ pé wọ́n stockpile firearms, tí wọ́n ọ̀dẹ̀ lè mú pistol lásán jáde wípé tí wọ́n ní, torí pé ẹ̀ṣẹ̀ Lady K ni pé ó record fídíò, ó dẹ̀ pé gbogbo ọmọ Yorùbá pé ẹ jí kúrò lójú oorun, wọ́n ti attack ilé olóyè Sunday Igboho, àwọn sọ́jà, àwọn ọlọ́pàá, wọ́n ń yìnbọn o, ṣẹ́ ń gbúrò bọ́n o? Ntọ́sọ nìyẹn. Sẹ́yìn náà ń pè ní terrorism. Ojú oorun náà ti lọ jí Noah ni wọ́n ti lọ jí àwọn omíyalé, gbogbo wọn pátápátá. Ojú oorun ní ìró ìbọn ló jí kálukú wọn. Ìbẹ̀rù ọ̀dẹ̀ jẹ́ k'anybody ó lè jáde síta. Àdògán tó yọjú síta pé kí ní ń ṣẹlẹ̀, wọ́n pa á. Àáfàá Fàtáì tí ń kírun lọ́wọ́ nínú sitting room, wọ́n pa á. Wọ́n gbókùú ẹ̀ lọ, wọ́n gbókùú àdògán lọ. Àwọn tó kù tẹ wá jí lójú oorun, tẹ lọ mú wọn yàrá wọn tó ń ṣe wọn kókó, ẹ wá kó wọn lọ lọ Àbújá, ẹ wá náà dojú ìbọn kọ́, wọn á jẹ́ dojú ìbọn kọ́ kí kankan mọ́ balẹ̀ nínú yín. Àbẹ́yìn láyé ta wá ni? Ṣébọn ìbá sọ́jà, ìbọn ìbọn ọlọ́pàá ni? Now, my dear brothers and sisters, ẹ jẹ́ àjọ fojú inú wò, kájọ fi làákàyè gbé. Lára ẹ̀ṣẹ̀ téèyàn gbọ́dọ̀ ṣẹ̀ kí wọ́n tó pè é ní terrorist: number one, destruction of an aircraft. Àbájá bàálù, àjẹ́ helicopter ológun táwọn Boko Haram ti já sẹ́yìn, bí wọ́n bá tún rí lọ́la, wọn ò tó já mi. Ba aircraft mélòó lolóyè Sunday Adéyẹmọ Ìgbòho ti já? Mélòó ni Lady K ti já? Mélòó ni Noah ti já àtàwọn tó kù? Látijọ́ tá a ti ń pariwo Yorùbá Nation, ó di armour tank mélòó tá a ti kó wọlé? Aircraft mélòó la ti já? Àwọn Boko Haram ní o, ISWAP ní o. Ẹlẹ́ẹ̀kejì, nuclear or biological weapons Biological weapons, nuclear or biological weapons threat. Bí àti kó nǹkan ìjà kalẹ̀ o, á jù a máa fẹ́ nǹkan sínú afẹ́fẹ́. Biological weapon threats, kéèyàn máa fi alẹ̀ mọ́ èèyàn, tàbí kó máa fi alẹ̀ mọ́ ìlú, tàbí kó máa fi alẹ̀ mọ́jọba. Àwọn tó ń ṣe ń bẹ lókè òkun, àwọn kan ń ṣe é lókè òkun. Ọjọ́ wo lolóyè Sunday Igboho sọ bẹ́ẹ̀? Ọjọ́ wo ni Lady K sọ wípé nuclear weapon kan bẹ́ẹ̀ lẹ̀ o, àrùn la fi dálẹ̀ o, bàbá ti fẹ́ sátẹ́gùn báyìí? Kò sí nǹkan kan tọ́jọ́ bẹ́ẹ̀. Another one, government official kidnapping. Àìmọye government official làwọn Boko Haram ti kidnap o. Àìmọye lecturers, àìmọye teachers, àìmọye nurse, àìmọye doctors, àìmọye òṣìṣẹ́ ìjọba ni wọ́n ti jí gbé, làwọn Fúlàní darandaran ti jí gbé. Still, wọn ò kì í ṣe terrorist. Ṣùgbọ́n Lady K tí ń sọ̀rọ̀ lórí Facebook, ó lè jẹ́ terrorist. Noah tí ń tẹ̀ lólóyè Sunday Igboho jẹ́jẹ́, ó lè jẹ́ terrorist. Meanwhile, ìrẹ́ dákẹ́, àwọn dákẹ́, ẹnìkankan nu yín ọ̀sọ̀rọ̀. Ẹ mọ̀ wípé ó lè padà kẹ́yìn náà lọ́la. Kí wọ́n wé tí kìí ṣe tí mọ̀ ẹ́ lẹ́sẹ̀. How you feel? Ó tún pò kan ọ̀rẹ́ ọ̀wá mọ̀ wípé gbogbo wa níjọ ń pa. Ọ̀rẹ́ mi lójú tí ojú òtì mi, gbogbo aláláì ní tìjú. Ntọ́ bá kọ́lá wọlé, àmọ́ bá kọ́rọ̀ dé ńgbà míì. Ntí ń ṣe lé ń bájẹ́ lè sọ́mẹ́. Àrùn tó ń sogójì a máa sọ ọ́ dúnrún lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ẹni tí ò tí kú ò tí màrùn tí yọ pa òun. Ó lè má tí ì kan family ẹ̀ lónìí, ó lè má tí ì kan wọ́n gangan lónìí, ṣùgbọ́n ìyànjẹ tí ń lọ ní Nàìjíríà tó ń fojú fòun yọ padà kàn ọ́ lọ́la. Mọ́ ìwúlẹ̀ sàmí, ó dájú ni, because àwa tó ń wò gẹ́gẹ́ bí ẹni pọ́lọ́ ń mú e tàbí wọn ò tí ì mú wa tán yìí, àwa ló dàbí ẹni pé ajé advocate, ajé agbẹnusọ fún àwọn tí ò lẹ́nu tàbí tóun ò dókè ńgbà táwa nígbàgbọ́ pé òun ti wá dókè. Ìwọ́dẹ̀ wá ń wò ó gẹ́gẹ́ bí ẹni pé ń tá a jẹ ló yó wa, ibi abábọ̀rọ̀ ara wa dé abara wa ń bẹ̀, kò sí wàhálà. Jẹ́ àmọ́ bánisọ ìtàn ṣàkọọ́lẹ̀ rẹ̀. Now, arson or bombing property. Yes, no, government employee assassination. Ìtọ́tẹ̀lẹ́nu government employees assassination. Ṣe é gbọ́? Ẹ rántí pé wọ́n pa Major General? Ṣé wọn èso òṣìṣẹ́ ìjọba, òṣìṣẹ́ tèmi ni wọ́n àbí? Wọ́n wọ Nigeria Defence Academy, wọ́n pa sọ́jà ńbẹ̀, wọ́n gbé major kan lọ, wọ́n pa, wọ́n gé kélekèle. Wọn ò dẹ̀ tí ì di terrorist, ìjọba ò dẹ̀ kéde wọn as terrorist, ṣùgbọ́n DSS ń kéde Lady K tó ń sọ̀rọ̀ lórí Facebook lásán. Ẹ̀tọ́ ẹgbẹ́ tó bá wà too emotional nígbà míì, yóò máa sunkún ni. Bá a ṣe sọ̀rọ̀ tó tá a drag ẹ̀ tó lórí Facebook kó tó di pọ́ wálé, ìjọ tó ti wálé láti dọmọ ìyá ọmọ bàbá tí là ń tẹ̀léra wa káàkiri bí ológbòrò. Èkìtì ní, Ìbàdàn ní, Gàngán ní, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Inú kan ló ní. So bóò ni yóò ṣe wá di terrorist? Ìmí, arson and bombing property. Àìmọye properties làwọn Boko Haram ti bọ́ǹbù dànù o. Àìmọye ilé ní Jos, ní Plateau, ní Borno, ní Zamfara, ní Kaduna, ní Kano àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n ti dáná sun kílẹ̀ òwú tó mọ́. Àìmọye iléèwé náà ti dáná sun. Still, ìjọba ò label wọn gẹ́gẹ́ bí terrorist. Ìwọ dákẹ́, àwọn dákẹ́, òun náà dákẹ́, ẹnìkankan yín ò sọ̀rọ̀.
Torí pé kò tí ì kàn yín, kò tí ì kàn rán yín, ó jẹ́ kẹ́ ẹ sẹnu fẹ́m bí ẹni tí ò rí nǹkan kan. Ọ̀kẹ̀hẹ̀ǹkẹ̀hẹ̀ òde ni ó ti kẹ̀hẹ́ wálé. Ìmí, use of explosives. Ẹ dákun, explosive wo làwọn Boko Haram ò tí ì lò? Ṣẹlẹ̀ tí wọ́n ń dì mọ́ra àwọn ọmọ tó bá fẹ́ fi ṣe suicide bomber ni, àbẹ́lẹ̀ tí wọ́n ń yìn pẹ̀lú mọ́tò, àbẹ́lẹ̀ tí wọ́n kàn lọ ju síbì kan tí ó explode? Yàyà Park, kí ló ṣẹlẹ̀ ń bẹ? Explosion kọ́ nìyẹn ni. Káàkiri káàkiri ló ti ń dún. Síbẹ̀ gọ́ọ̀mẹ̀ntì ò label wọn gẹ́gẹ́ bí terrorist. Bọ́ǹbù wo àbí explosive wo, explosive materials wo ló wà lọ́wọ́ Lady K náà bá lọ́wọ́ Noah ni wọ́n rí ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ńgbà tí wọ́n wọ bẹ̀? Bóò ni wọ́n sì wá di terrorist? Kí wá ni wọ́n stockpile? Meanwhile, ìjọba ń ran àwọn Boko Haram lọ́wọ́ o. Wọ́n fi Fúlàní darandaran sọ wá di ẹrú ẹlẹ́ẹ̀kejì, wọ́n fi ń ṣòwò ẹrú ẹlẹ́ẹ̀kejì. Wọ́n á kó àwọn èèyàn nígbèkùn, wọ́n ò fowó gbà wọ́n padà, wọ́n ra ẹrú padà. Still, wọn ò tí ì di terrorist. Ṣùgbọ́n Lady K tí ń sọ̀rọ̀ lórí Facebook, tí ń gbèjà àwọn ẹ̀yà rẹ̀, ìyà tẹ́ fi ń jẹ wáyé ti tó, ó yẹ kí Yorùbá ó dá dúró, ọ̀dẹ̀ ẹ̀dẹ̀ wá ńlẹ̀ label ẹ̀ ní terrorist lójú yín. Ìwọ dákẹ́, òun dákẹ́, àwọn dákẹ́, àwọn òwe nǹkan kan. Attacking a federal facility. Federal facility wo ni Boko Haram ti attack? Wọ́n ṣe ṣe ṣe, wọ́n wọ Nigeria Defence Academy, wọ́n attack ibẹ̀. Ẹ ti rí ibi tá a bára wa dé. Ó di terrorist mélòó tí Lady K á bọ̀, tí Noah á bọ̀, tó lóye Sunday Adéyẹmọ Ìgbòho á bọ̀, tàbí tí wọ́n ń protect? Kàkà bẹ́ẹ̀, ohun tí wọ́n ń ṣe ni wípé kílẹ̀ Yorùbá wà ní àlàáfíà, kí ìdàrúdàpọ̀ má sí, kí wọ́n má jiyàn gbé mọ́, kí wọ́n má fipá bá wọn obìnrin wa lò pọ̀ mọ́, kí wọ́n yé dáná sunlé bíi ti gàngàn, kí wọ́n yé pa àwọn èèyàn nípa oró bíi ti gàngàn. Ní táwọn ń sọ nìyẹn. Ìmíì òun náà ni providing material support to terrorist organization. Lélẹ́yìí táìmọye ministers ń ṣe, táìmọye senators ń ṣe, táìmọye governors ní Nàìjíríà tí wọ́n ṣe, nílé tíjọba àpapọ̀ gangan fúnra lára wọn ń ṣe. Because bẹ́ẹ̀ bá gbàgbé mi rántí, because bẹ́ẹ̀ bá gbàgbé mi rántí, ní May 4, 2021, àti print media àti electronic media, gbogbo wọn ló gbé. Abubakar Malami, Attorney General of the Federation, ó kéde, ó ní àwọn ti mú àwọn kan, more than 400 people, táwọn fura sí wípé àwọn ni wọ́n ń ran àwọn onísùnmọ̀mí lọ́wọ́, àwọn náà ń ran àwọn adàlóró yìí lọ́wọ́. Ó ní àwọn kó wọn ní Kano, àwọn kó wọn Borno, àwọn kó wọn l'Abuja, àwọn kó wọn l'Ékòó, àwọn kó wọn Sokoto, àwọn kó wọn l'Adamawa, Kaduna àti Zamfara. Ó wá ńlá jagunfẹ̀yìntì Muhammadu Buhari ti fún àwọn ní àṣẹ láti prosecute wọn. Mélòó ni wọ́n ti prosecute láti May 4 dàsìkò yìí? Ǹjẹ́ a gbọ́ nǹkan kan mọ́ ń pa wọn? Ǹjẹ́ àwọn yìí ò kí ń ṣe terrorist? Ǹjẹ́ ìjọba label wọn gẹ́gẹ́ bí terrorist? Now another one, helping finance terrorist activities. Àjọ orílẹ̀-èdè Amẹ́ríkà ní kájẹ́ káwọn bá wa fẹ̀ di àwọn tó ń sponsor Boko Haram àti terrorism ní Nàìjíríà, kájẹ́ káwọn bá wa fẹ̀ díẹ̀ síta. Ìjọba àpapọ̀ ọmọ dá wọn lóhùn. Wá ìtẹ́ntì ń sọ̀rọ̀ lórí Facebook lásán yóò sì wá di terrorist? Lady K ọ̀sánbì kankan wípé ẹja lọ jagun, kò dẹ̀ pọ̀ òun láwọn nǹkan ìjà olóró kan ń bì kan tí ń bọ̀ tẹ́ fẹ́ fi jagun.
Why tó wá di terrorist? Another one, okay, use of torture. Èèyàn mélòó ni Lady K torture? Èèyàn mélòó ni Mr Noah torture? Èèyàn mélòó lolóyè Sunday Igboho torture? Àwọn àdàmọ̀dì sọ́jà wọ́n ń parade ilé ẹ̀, ó mú wọn fà wọ́n lọ́lọ́pàá lọ́wọ́. Àwọn Fúlàní bíi more than 500 tí wọ́n lọ dúró sínú ilé àkọ́kù láyìíká ilé ẹ̀, ó mú wọn, ó fà wọ́n lọ́lọ́pàá lọ́wọ́. Kò yín ẹnì kankan nù wọn léyìí kánná. Kò fọwọ́ kàn wọ́n, kò tọ́jọ́ wọn. Àwọn Boko Haram, ISWAP, tí wọn ò bá pààyàn tán bá mú onítọ̀ wọn fọwọ́ bàtẹ́ ọ̀run. Ẹ wà àwọn Fúlàní darandaran, ẹ wà àwọn ọmọléèwé tí wọ́n kidnap lẹ́nujọ́ mẹ́ta yìí. Ẹ wo bá ṣe ń dá wọn dọ̀bálẹ̀ kó wọn nípa tiẹ̀, táwọn ọmọ táwọn géńdé Ọlọ́run tí wọ́n ń sunkún mẹ́ẹ̀ẹ́bí ọmọdé, wọ́n ń nà wọ́n tí gbogbo ara wọn bó fẹ́lẹ́fẹ́lẹ́. Ṣé bẹ́yìn náà báwọn fídíò yẹn pàdé? Kò sẹ́lò lórí amóhùnmáwòrán ni àbá pm ní mẹ́ni ẹ̀ lórí fóònù mi. Síbẹ̀ ìjọba ò rí wọn gẹ́gẹ́ bí terrorist. Another one, bombing public places, àti sọ something similar lẹ́ẹ̀kan. Nuclear sabotage, àti sọ nípa ẹ̀ lẹ́ẹ̀kan. Assaulting a member of flight crew, àwọn ò tí ì gbé tí wọ́n dẹnu plane. Destroying a gas pipeline, kí lọ́kàn Lady K pẹ̀lú yẹn? And other criminal violations. Nínú gbogbo nǹkan tí mo kà á lẹ̀ yìí, Lady K ò lọ́wọ́ kò lẹ́sẹ̀ nínú kankan bẹ́ẹ̀. Tó bá rí ìbọn rí, bóyá nínú fíìmù ni, mo láǹfààní àti sọ bẹ́ẹ̀. Bọ́ bá rí ìbọn rí o, bóyá nínú fíìmù ni, àtúnfi tó bá rí lọ́wọ́ àwọn ọlọ́pàá tàbí sọ́jà tán gbé dání. Wáyé tá a fi máa wá label ẹ̀ gẹ́gẹ́ bí terrorist?
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.